Tá a dé yìí, mo fẹ́ ká mọ ìdí ẹ̀ tí wọ́n fi kọ àwọn ìwé yẹn. Kí ni ìdí ẹ̀? Kí ni ìdí kìíní tá a rí tí wọ́n fi kọ àwọn ìwé yẹn? Ìwé tá a mọ̀ ní ìhìnrere. Ẹ já sọ wípé ìdí tí wọ́n fi kọ àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. Kí ni ìdí ẹ̀? Èkíní, fún ìgbàgbọ́ nínú Kristi, fún ìgbàgbọ́ nínú Kristi. Torí nǹkan tí Jòhánù sọ níbi tá a kà nìyẹn nínú ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 30 títí dé ẹsẹ̀ 31. Ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 30 títí dé 31, ó sọ fún wa bẹ́ẹ̀. Ẹ já tún wo nǹkan míì tó jẹ́ èròǹgbà àwọn tó kọ àti ìdí ẹ̀ tí wọ́n fi kọ. A sọ pé gẹ́gẹ́ bí ẹ̀rí àwọn tó wà níbẹ̀, kí àwa onígbàgbọ́ lè dúró ṣinṣin nínú òtítọ́. A kò kọ wọ́n gẹ́gẹ́ bí ìwé mímọ́ ní pàtàkì, bí kò ṣe gẹ́gẹ́ bí ìtàn láti ẹnu àwọn ẹlẹ́rìí. Hallelujah. Ẹ rí i pé nǹkan tí ó ṣe pàtàkì jù nínú ìwàásù ìyìnrere, tàbí nǹkan tí a lè pe ìwàásù ìyìnrere gan nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í wàásù ìyìnrere yẹn ni àwọn ọmọ ẹ̀yìn Jésù, ó ní pé a pè wọ́n ní ẹlẹ́rìí láti wàásù. Ṣé àyìnkí mo sọ pé láti ṣèkéde ni, àbí nígbà tá a lo ọ̀rọ̀ tá ń pè ní kàrúsò, wípé láti ṣe ìkéde ni. Ṣùgbọ́n ju pé èèyàn ń ṣe ìkéde lọ, ṣé ẹ mọ̀ yìí pé tá a bá mo sọ fún wa wípé tá a bá fẹ́ wo ọ̀rọ̀ yẹn pé kí tiẹ̀ ní túmọ̀ ọ̀rọ̀ yẹn, a lè fi wé kéèyàn máa kàròyìn, àbí? Ṣùgbọ́n láyé òde òní, àwọn tí wọ́n máa ń kàròyìn, bóyá lórí rédíò ni o, lórí tẹlifíṣàn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í sáwọn ni wọ́n wà níbẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń kà gẹ́gẹ́ bí ìròyìn, wọ́n kọ ọ́ lẹ̀ fún wọn ni, kì í ṣe nǹkan tó sojú wọn. Ibẹ̀ yẹn ló ní ìhìnrere ti yàtọ̀ nígbà tí ìhìnrere bẹ̀rẹ̀, nígbà tí ìwàásù ìhìnrere bẹ̀rẹ̀. Torí pé lóòótọ́ bí Jésù sọ pé kí wọ́n máa lọ ṣe ìkéde, ṣùgbọ́n wọn ò ṣe ìkéde yẹn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n sọ fún. Wọ́n ń ṣe ìkéde yẹn gẹ́gẹ́ bí ẹni tó wà ńbẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn sojú wọn. Nítorí náà ni Jésù fi sọ wípé ó ní pé ẹ̀yin ó jẹ́ ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, Jùdíà àti gbogbo àti Samaria àti gbogbo òpin ayé. Ẹ̀yin ó jẹ́ ẹlẹ́rìí. Nínú èdè Greek ń pè ní martytos. Ìyẹn ni ẹni tó ń jẹ́rìí sí nǹkan, ẹni tí nǹkan yẹn sojú ẹ̀. Nítorí náà, nígbà tí ìgbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn àpọ́stélì tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn Jésù, wọ́n ń jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ yẹn. Ó kọjá wàásù, wọ́n ń jẹ́rìí. Ẹlẹ́rìí la pè wọ́n, ẹni tó ní ẹ̀rí yẹn tó pé wọ́n lè sọ wípé táwọn bá wàásù wípé Jésù jíǹde, sẹ́yìn pé ní ìsìn tẹ́mi bá wàásù, màá sọ pé Jésù kú, ó jíǹde nítorí ẹ̀ṣẹ̀ wa. Àwọn òun kì í wàásù báyẹn. Wọ́n á ní pé Jésù kú, ó jíǹde, sojú mi ló sì ṣe, mo sì rí nígbà tó jíǹde. Nǹkan táwọn ó sọ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ ò tá bá wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1, nígbà tí wọ́n ó rọ́pò Júdásì, sẹ́yìn pé wọ́n rọ́pò Júdásì, wọ́n dìbò láti rọ́pò ẹ̀. Nígbà tí wọ́n ó rọ́pò rẹ̀, ara nǹkan tí wọ́n kà sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan àmúyẹ láti lè rọ́pò Júdásì, ó ní wípé wọ́n sọ wípé ẹni tó jẹ́ wípé ó ti wà pẹ̀lú àwọn láti bẹ̀rẹ̀, láti gba baptism Jòhánù yẹn ni láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jésù ni wọ́n ń sọ wípé ẹni tó wà ń bẹ̀ nígbà tí Jésù tó ṣe gbogbo iṣẹ́ ìyanu tó ṣe, lẹ́yìn ìgbà tí Jésù kọ́ gbogbo ẹ̀kọ́ tó kọ́, nígbà tí wọ́n wá mú Jésù tí wọ́n kàn mórí àgbélébù, tó sì wà bẹ́ẹ̀ nígbà tí Jésù jíǹde, wọ́n ní ẹni yẹn ni ó ní ohun àmúyẹ láti rọ́pò Júdásì. Kí nìdí ẹ̀? Ó ní pé ní ìwàásù wọn, wọ́n ń jẹ́rìí sí àwọn nǹkan yẹn. Nítorí náà, a wá sọ wípé ìhìnrere tí wọ́n wá kọ sílẹ̀ yìí, àwọn ìwé mẹ́rin tí wọ́n kọ sílẹ̀ yẹn, Matthew, Mark, Luke àti Johannu, ìwé ìjẹ́rìí ni. Wọ́n ń jẹ́rìí àwọn tí wọ́n, àwọn kíni tí nǹkan yẹn sojú ẹ̀, àwọn ni wọ́n ń jẹ́rìí, wọ́n wá ń kọ ẹ̀rí yẹn sílẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ó sọ pé ṣebí Lúùkù ò sí ń bẹ̀. Mo ti sọ fún wa wípé nínú ẹ̀kọ́ tó kọjá ní ìsìn kágbà tá a bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn ìhìnrere, mo sọ fún wa nǹkan tó jẹ́ ká lè gbẹ́kẹ̀lé nǹkan tí Lúùkù tí ó kọ sílẹ̀, ó ní pé àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn sojú wọn, àwọn ló sọ fún un.
Ìgbà tó ń kọ nǹkan yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí nǹkan yẹn sojú wọn sì wà láyé, àti wípé òun gangan tó wá lọ ṣèwádìí lórí àwọn nǹkan tó gbọ́. Àti sọ, àti fi ògbò yẹn sílẹ̀. Nítorí náà ìhìnrere tòótọ́ ni. A sì rí wípé ẹ̀rí tó náà jẹ́ nínú nǹkan tó kọ sílẹ̀, ó bá ẹ̀rí àwọn tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀, Matthew àti Mark, tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀, ó bá ẹ̀rí àwọn yẹn mu. Nítorí náà ìhìnrere tòótọ́ ni. A lè sọ wípé ẹ̀rí ni wọ́n ń jẹ́. Kí wá ní pàtàkì pé wọ́n ń jẹ́ ẹ̀rí yẹn? Pàtàkì kí wọ́n ń jẹ́ ẹ̀rí yẹn, ó ní wípé ká lè ní ìgbẹ́kẹ̀lé wípé nǹkan tá à ń wàásù, nǹkan tá à ń kà, nǹkan tó jẹ́ pé à ń lè gbèsè ayé wa fún iṣẹ́ ìhìnrere yìí, àti nǹkan tá à ń sọ fún àwọn ènìyàn, ká lè mọ̀ wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní tòótọ́ ni. Ìdí ẹ̀ tí wọ́n fi kọ wọ́n sílẹ̀ nìyẹn. Nítorí náà kí ẹsẹ̀ tàwa gan ó lè dúró, torí pé tí ó bá jẹ́ wípé a ní ìdánilójú pé lóòótọ́ ni Jésù kú ló jíǹde, tá à ní ìdánilójú pé lóòótọ́ ni àwọn nǹkan yẹn ṣẹlẹ̀, nígbà ò bá yá, àwa gan ó bẹ̀rẹ̀ sí ṣiyèméjì lórí àwọn nǹkan yẹn pé bóyá nǹkan yẹn gan, bóyá torí pé a kàn ti ń gbọ́ láti kékeré ló yẹ káwa náà máa sọ báyẹn jàre, a lè máa bẹ̀rẹ̀ sí ṣiyèméjì. Ṣùgbọ́n láti lè fi ọkàn wa balẹ̀, láti lè fi ẹsẹ̀ wa dúró wípé àwọn nǹkan tá à ń sọ yìí o, wípé kì í ṣe àhesọ lásán, ara ìdí ẹ̀ tí wọ́n fi kọ àwọn nǹkan yìí sílẹ̀ nìyẹn. Àwa sọ wípé nínú àwọn ìwé májẹ̀mú tuntun, a rí Jésù ní ọ̀nà méjì. Ẹja lọ báyìí, a sì wà nínú àwọn ìhìnrere mẹ́rin o, ṣùgbọ́n àlàyé kan wà tí mo fẹ́ ṣe ní ìsìn ká tó tẹ̀síwájú sínú kókó tí a fẹ́ mú yìí. Àlàyé ráńpẹ́ kan báyìí wà tí mo fẹ́ ṣe. Ẹja sọ pé nínú májẹ̀mú tuntun, májẹ̀mú tuntun, mo ti sọ eléyìí náà rí nínú àwọn ẹ̀kọ́ 100 ọjọ́ tá à ń ṣe yìí, inú ẹ̀ náà mo ti sọ. Mo sọ fún wa wípé nínú májẹ̀mú tuntun, ọ̀nà méjì wà tí èèyàn fi ń rí Jésù: nípa ti ara àti nípa ti ẹ̀mí. Ó ní ọ̀nà méjì téèyàn fi ń rí Jésù yẹn ni pé ọ̀nà méjì téèyàn lè fi ṣàpèjúwe Jésù, téèyàn fi lè ṣàpèjúwe, téèyàn bá sọ pé ta ni Jésù, ẹni tí Jésù jẹ́, a lè ṣàpèjúwe rẹ̀ nípa ti ara, a sì lè ṣàpèjúwe rẹ̀ nípa ti ẹ̀mí. Nípa ti ara, ó túmọ̀ sí àwọn nǹkan tó jẹ́ pé a lè mọ̀ nípa èèyàn. Fún àpẹẹrẹ, a lè sọ wípé báyìí ni wọ́n ṣe bí, báyìí ló ṣe dàgbà, irú iṣẹ́ báyìí ló ṣe, ìlú báyìí ló gbé, àwọn àbúrò ẹ̀ leléyìí, ìyá rẹ̀ leléyìí. Ìyẹn ni nípa ti ara. Tá a bá wá sọ wípé irú nǹkan tó ṣẹlẹ̀ gan nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, bóyá ó lajú afọ́jú ni o, ó ṣe ìwòsàn adití ni o, ó jí òkú dìde ni o, gbogbo àwọn nǹkan tó ṣe nípa ti ara yẹn, a mọ̀ Jésù nípa ti ara nìyẹn. À ń ṣàlàyé ẹni tó jẹ́ nípa ti ara nìyẹn. Tá a bá sọ pé a mọ̀ Jésù nípa ti ẹ̀mí, ó túmọ̀ sí wípé à ń ṣe àpèjúwe Jésù tàbí à ń ṣàlàyé ẹni tí Jésù jẹ́ ní ọ̀nà tó jẹ́ wípé à ń sọ nípa Jésù nípa àwọn nǹkan tí ò ṣeé fojú rí nípa rẹ̀. Nǹkan tó jẹ́ pé ó máa ń jẹ́ nǹkan tó kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú lélẹ̀, pàápàá jùlọ àwọn tí ò gbàgbọ́ nínú Kristi, tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú ìgbàgbọ́ Kristẹni rárá. Wọ́n lè sọ wípé gbogbo nǹkan pé àwa là ń gbé Jésù gẹ̀gẹ̀gẹ̀, pé àwa là ń kàn pọ́n lé, wípé tá a bá ka àwọn ìhìnrere, ìhìnrere ò fi hàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ẹni tá à ń sọ yìí, bóyá bí olùgbàlà tàbí bóyá bí Ọlọ́run tàbí ọ̀kan nínú mẹ́ta lọ́kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n lè sọ fún wa bẹ́ẹ̀. Mo ti rí mùsùlùmí kan tó wá bá mi ní orí ayélujára rí, tó sọ wípé gbogbo nǹkan tí mò ń sọ yìí pé wípé òun fẹ́ béèrè ìbéèrè kan. Mo wá sọ pé ó yá, tẹ̀síwájú láti máa béèrè ìbéèrè yẹn. Ó wá sọ wípé ó ní Jésù tó ń sọ yìí, ó ní wípé níbo ni Bíbélì sì sọ wípé òun ni Ọlọ́run tàbí òun ni olùgbàlà? Nítorí náà, kí ló fa ìbéèrè yẹn? A sọ nípa ẹ̀ torí inú ẹ̀kọ́ náà láti sọ nípa ẹ̀. Ṣùgbọ́n kí ló fa ìbéèrè yẹn? Nǹkan tó fa ìbéèrè yẹn ni pé gbogbo nǹkan tí wọ́n ń kà nínú Bíbélì, wọ́n kà nípa àwọn nǹkan tá a lè mọ̀ nípa Jésù nípa ti ara. Wọ́n rí àwọn nǹkan tá a lè mọ̀ nípa Jésù nípa ti ẹ̀mí. Nítorí náà, níbo la ti rí eléyìí? Níbo la ti mú jáde? Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5. Ẹ já wo ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 16. Ó ní nítorí náà láti ìsinsìnyí lọ, Àwa kò mọ ẹnìkan nípa ti ara mọ́. Bí àwa tilẹ̀ mọ Kristi nípa ti ara, ṣùgbọ́n nísinsìnyí àwa kò mọ̀ bẹ́ẹ̀ mọ́. Ẹ rí i pé níbẹ̀ yẹn ó ń sọ nípa irú ìmọ̀ méjì téèyàn lè ní nípa Kristi. Ó ní pé lóòótọ́ àwa ti mọ Kristi nípa ti ara. Kí ni nǹkan tó ń tí Pọ́ọ̀lù ń sọ? Ó ń sọ nípa àwọn nǹkan tí wọ́n ti sọ fún àwọn nípa Kristi, torí pé kò sí níbẹ̀, wọ́n sọ fóònù náà ni. Nítorí náà àwọn nǹkan tó náà ti gbọ́ ìyẹn ni àwọn nǹkan tá à ń kà nínú àwọn ìhìnrere mẹ́rin. Nítorí náà ní inú àwọn ìhìnrere mẹ́rin yìí, kí ni nǹkan tí àwọn ìhìnrere mẹ́rin yìí yóò sọ jù jù lọ? Kò ń ṣe àwọn nìkan, kò ń ṣe pé àwọn nǹkan kan péré tó yẹ àwọn ìhìnrere mẹ́rin sọ fún wa nìyẹn o. Ṣùgbọ́n kí ni nǹkan tí ó sọ fún wa jù lọ? Yóò sọ nípa Kristi gẹ́gẹ́ bí a ti máa ń mọ ènìyàn nípa ti ara. Àwọn nǹkan téèyàn lè fojú rí, téèyàn lè fetí gbọ́, téèyàn lè ṣàkíyèsí nípa Kristi, téèyàn ò nílò ìmọ̀ kankan nípa ti ẹ̀mí láti mọ̀. Àwọn nǹkan yẹn ló wọ́pọ̀ jù nínú àwọn ìhìnrere mẹ́rin, ìhìnrere mẹ́rin. Nítorí náà nígbà tí Paul ń sọ wípé lóòótọ́ a ti mọ Kristi nípa ti ara, àwọn nǹkan tí wọ́n ti mọ̀ ṣáájú nípa Kristi ló ń tọ́ka sí. Àwọn náà la rí nínú àwọn ìhìnrere mẹ́rin. Sẹ́yìn kí mo sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wípé àwọn nǹkan tí wọ́n kọ sínú àwọn ìhìnrere mẹ́rin yìí kì í ṣe àwọn nǹkan tó ṣàjèjì tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń kọ́. Àwọn nǹkan tí wọ́n ti máa ń sọ fáwọn èèyàn láti bẹ̀rẹ̀ ni, tó jẹ́ pé àwọn tó sojú wọn tí wọ́n ti ń jẹ́rìí ẹ̀ fáwọn èèyàn wípé ojú wa ló ṣe báyìí ló ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan yẹn ni nígbà tó wá yá ni wọ́n á ṣe àkọ́ wọn sílẹ̀. Nítorí náà nígbà tí Paul ń sọ wípé a ti mọ Kristi nípa ti ara, àwọn irú ìmọ̀ yẹn ló ń tọ́ka sí. Nǹkan tá a kọ sínú àwọn ìhìnrere mẹ́rin ló ń tọ́ka sí. Ẹ wá wò báyìí nísìnyí, ó wá sọ wípé, ó ní wípé ṣùgbọ́n nísinsìnyí àwa kò mọ̀ bẹ́ẹ̀ mọ́. Ó ní a ò mọ Kristi nípa ti ara mọ́, wípé òye ẹni tí Kristi jẹ́ ó ti wá gbé pẹ́ẹ́lí sí i, ó ti gbòòrò sí báyìí. Ó ní nísinsìnyí, ìyẹn ni pé nísinsìnyí nígbà yẹn ó túmọ̀ sí pé nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nínú ìwàásù rẹ̀, nínú ẹ̀kọ́ rẹ̀, wípé báwọn ṣe ń ṣàlàyé Kristi ní ìsìn, àwọn ò ṣàlàyé rẹ̀ nípa àwọn nǹkan tá a lè ṣàkíyèsí nìkan lábẹ́ ìhìnrere mẹ́rin mọ́. Àwọn ń ṣàlàyé rẹ̀ nípa ti ẹ̀mí báyìí. Nítorí náà nǹkan táwọn ó máa sọ nípa Kristi ó lè má jẹ́ nǹkan tó tètè farahàn nínú àwọn nǹkan tí wọ́n ti kọ sílẹ̀ nínú àwọn ìhìnrere mẹ́rin. Nítorí náà tó bá yẹ pé ìhìnrere mẹ́rin yìí nìkan ní àwọn nǹkan téèyàn mọ̀ nípa Kristi, kò sígbà tí ò ní rúùyàn lójú. Nǹkan tó sì máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ sí àwọn ẹlẹ́sìn mìíràn tí wọ́n bá ka Bíbélì nìyẹn. Yóò máa jọ wọ́n lójú, yóò máa ṣe kàyéfì fún wọn nípa àwọn nǹkan táwa onígbàgbọ́ máa ń sọ nípa Kristi. Ah, wọ́n á ní pé ṣé ìṣe Bíbélì náà lélẹ́yìí ni? Ṣé ìṣe àwọn ìhìnrere náà lélẹ́yìí? Ṣé bí nǹkan tí wọ́n sọ nípa Jésù lélẹ́yìí? Ṣé bó o ní Jésù yẹn, bó o ló ṣe wá jẹ́rú ẹni báyìí? Nítorí pé gbogbo àwọn nǹkan tá a lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀, ẹ má jẹ́ kí n sọ pé gbogbo, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a lè mọ̀ nípa Jésù nínú àwọn ìhìnrere mẹ́rin, Matthew, Mark, Luke àti Johannu, àwọn nǹkan tá a lè mọ̀ nípa rẹ̀ nípa ti ara ni. Ká tó lè mọ̀ nípa rẹ̀ nípa ti ẹ̀mí dáadáa, a nílò láti kà àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n kọ́ lẹ́yìn ìgbà tí àwọn nǹkan tá a lè mọ̀ nípa rẹ̀ nípa ti ara tó ṣẹlẹ̀ tán. Ìyẹn ni pé lẹ́yìn àjíǹde Kristi, àwọn ẹ̀kọ́ tí àwọn àpọ́stélì ń kọ́ tí wọ́n wá ṣe àkọsílẹ̀ rẹ̀ sínú àwọn ìwé tá a mọ̀ sí ẹ̀písítélì ní ìsìn. Nínú àwọn ẹ̀písítélì yẹn, ibẹ̀ lójú wa ó ti ṣí láti mẹni tí Kristi jẹ́ nípa ti ẹ̀mí. Nítorí náà, ẹ jẹ́ wá tẹ̀síwájú báyìí. A sọ wípé àwọn ìwé tí a kọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣáájú àgbélébùú, wọ́n sọ fún wa nípa ẹni tí Kristi jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ènìyàn, ìyẹn nípa ti ara, ẹni tí Kristi jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn. Nítorí náà, tá a bá wo àwọn nǹkan tá a ti kọ síwájú yẹn, ìyẹn ni àwọn ìrere mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bó o láṣẹ rí Kristi gẹ́gẹ́ bí ènìyàn. Kristi, ẹ jẹ́ á sọ pé Kristi gẹ́gẹ́ bí ènìyàn.
Kristi gẹ́gẹ́ bí ènìyàn. Níbo ni àwọn ẹ̀kọ́ nípa eléyìí ti wọ́pọ̀ ló ti wọ́pọ̀ jù? Nínú àwọn ìhìnrere mẹ́rin, four gospels. Nínú àwọn ìhìnrere mẹ́rin, a rí i pé ibẹ̀ ni ẹ̀kọ́ nípa Kristi gẹ́gẹ́ bí ènìyàn ti wọ́pọ̀ jù. Ẹ jẹ́ á wo pé ẹ̀kọ́ nípa Kristi gẹ́gẹ́ bí Ọlọ́run tàbí àtọ̀runwá. Àtọ̀runwá, ó ní díẹ̀ tí mo sọ pé àtọ̀runwá. Àtọ̀runwá, ó túmọ̀ sí divine nature. Àtọ̀runwá ipe gẹ́gẹ́ bí Ọlọ́run tó wá sáàrin ènìyàn, tó yẹ pé ọ̀rọ̀ di ara. Níbo láti rí àwọn nǹkan yẹn jù? Níbo láti rí? Nínú àwọn ẹ̀písítélì. Àwọn ẹ̀písítélì, ó jẹ́ kí ni? Ó jẹ́ àwọn ẹ̀kọ́ àwọn àpòstélì, ẹ̀kọ́ táwọn àpòstélì kọ́ lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti kú, tó ti jíǹde, tó ti gòkè rí ọ̀run. Nínú àwọn ẹ̀kọ́ yẹn, àwọn ẹ̀kọ́ yẹn náà ni wọ́n kọ sílẹ̀ gẹ́gẹ́ bí lẹ́tà sáwọn èèyàn tí wọ́n ń kọ́. Nítorí náà, nínú àwọn lẹ́tà wọn yẹn, a ó rí àwọn nǹkan tí wọ́n ń ṣàlàyé fáwọn èèyàn ńlá pè ní ẹ̀písítélì. Nítorí náà, nínú àwọn ẹ̀písítélì yẹn, wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá Kristi gẹ́gẹ́ bí Ọlọ́run tàbí gẹ́gẹ́ bí àtọ̀runwá. Ó pọ̀ dáadáa nú ẹ̀. Ṣùgbọ́n eléyìí, àwọn ìhìnrere yìí, wọ́n sọ lọ́pọ̀lọpọ̀ nípa ìṣẹ̀dá Kristi gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ènìyàn. Nítorí náà, kì í ṣe nǹkan kan téèyàn ó mọ̀ nípa Kristi lélẹ́yìí. Èèyàn gbọ́dọ̀ mọ eléyìí náà nípa Kristi. Kí wá ni à ń pè ní ẹ̀kọ́ òdì? Ẹ̀kọ́ òdì, ó túmọ̀ sí ẹni tó gbàgbọ́ wípé ènìyàn ni Kristi, ṣùgbọ́n tí ò gbàgbọ́ pé Ọlọ́run ni Kristi. Ẹ̀kọ́ òdì ni. Ẹni tó tún máa gbàgbọ́ wípé Ọlọ́run ni Kristi, tí ò gbàgbọ́ pé ènìyàn ni, ẹ̀kọ́ òdì náà ni. Nítorí náà, ẹ̀kọ́ tó yè kooro yóò ṣàlàyé nípa bí Kristi ṣe jẹ́ ènìyàn, yóò tún ṣàlàyé nípa bí Kristi ṣe jẹ́ Ọlọ́run. Nǹkan tá ń pè ní ẹ̀kọ́ tó yè kooro nìyẹn. A ó sì máa ṣàlàyé ìdí ẹ̀ tí méjèèjì tó fi ṣe pàtàkì. Nítorí náà, a sọ wípé àwọn ìyìn rere yẹn ò ṣe pàtàkì. Àwọn ìyìn rere yẹn ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, nítorí pé wọ́n fi hàn wá nípa bí Kristi ṣe jẹ́ èèyàn. Àwọn ẹ̀písẹ́lì ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, nítorí pé wọ́n fi hàn wá nípa bí Kristi ṣe jẹ́ Ọlọ́run tàbí bó ṣe jẹ́ àtọ̀run wá. Nítorí náà, nínú àwọn ẹ̀písẹ́lì yìí, a mọ̀ Kristi nípa ti ẹ̀mí. Nínú àwọn ìhìnrere, a mọ̀ Kristi nípa ti ara. Hallelujah. Nítorí náà, Bíbélì mọ̀ọ́mọ̀ fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn ni. Bíbélì mọ̀ọ́mọ̀ fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn ni. Ẹ jẹ́ kí n wá sọ àwọn nǹkan kan fún wa báyìí. Ṣé ẹ pé a ti sọ nípa àwọn nǹkan méjì tó ṣe pàtàkì láti mọ̀ nípa Jésù, nípa ti ẹ̀mí àti nípa ti ara? A ti sọ nípa àwọn nǹkan yẹn. Mo fẹ́ wá fẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti ara. Nítorí náà, abala tí mò ń kọ́ yìí, àlóòótọ́ a sọ wípé ó wà lábẹ́ ṣíṣe ìtumọ̀ Bíbélì, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá Kristi ju ṣíṣe ìtumọ̀ Bíbélì lọ. Ìyẹn ni pé ó ní í ṣe pẹ̀lú Christology ju hermeneutics lọ. Nítorí náà, mo ti ń wọnú Christology náà díẹ̀díẹ̀ nínú ẹ̀kọ́ tí mò ń ṣe yìí. Ẹ jẹ́ wá wò báyìí wípé a sọ wípé nípa ti ara, mímọ̀ Jésù nípa ti ara. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú mímọ̀ Jésù nípa ti ara. Ẹ má gbàgbé pé mo sọ wípé ẹni tó bá sọ nípa Jésù nípa wípé èèyàn ni, tí ò sọ pé Ọlọ́run ni, ẹ̀kọ́ òdì ni. Ẹni tó bá sọ pé Ọlọ́run ni Jésù, pé kì í ṣe èèyàn, ẹ̀kọ́ òdì náà ni. So ẹ jẹ́ wá sọ wípé nípa ti ara, Kristi nípa ti ara, tàbí ká sọ pé gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ènìyàn, Kristi gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ já ṣàlàyé ẹ̀ díẹ̀. Ẹ já ṣàlàyé ẹ̀ díẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé ṣé rí, Bíbélì mọ̀ọ́mọ̀ fi Kristi hàn gẹ́gẹ́ bí èèyàn ni. Báwo lẹ ṣe mọ̀? Bó bá ṣe mọ̀ ni pé nínú àwọn ẹ̀kọ́ tí mo ṣe kọjá, ẹ má gbàgbé pé mo sọ wípé tá a bá wo ìwé Matthew, Mark, Luke àti Johannu, kì í ṣe wípé bí wọ́n ṣe kọ àwọn ìwé yẹn nìyẹn, wípé wọ́n kọ́kọ́ kọ ìwé, pé ìwé tí wọ́n kọ́kọ́ nínú Bíbélì ní ìwé Matthew, wọ́n tún wá kọ ìwé Mark, wọ́n tún, rárá, wọ́n ṣe àkópapọ̀ rẹ̀ bí wọ́n ṣe kọ wọ́n. Àwọn ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù la kọ́kọ́ kọ, tó yẹ pé à ń sọ nípa ní nǹkan tó àwọn nílẹ̀ èdè Gẹ̀ẹ́sì à ń pè ní chronology.
Nínú chronology Bíbélì Májẹ̀mú Tuntun, àwọn ẹ̀písítélì Paul ni wọ́n kọ́kọ́. Kí ni nǹkan tí wọ́n tẹnu mọ́ jù? Àwọn ẹ̀písítélì Paul, gẹ́gẹ́ bí mo ṣàlàyé ṣáájú, wọ́n tẹnu mọ́ ìṣẹ̀dá Jésù nípa ti ẹ̀mí, bó ṣe jẹ́ Ọlọ́run, bó ṣe jẹ́ àtọ̀run wá, àti iṣẹ́ tó wá ṣe láàrin ènìyàn. Nǹkan tí wọ́n tẹnu mọ́ jù nìyẹn, àwọn ìwé tí wọ́n kọ́kọ́ kọ. Nítorí náà, tó bá jẹ́ wípé ńṣe ni àwọn àpọ́sítélì fẹ́ yí ìtàn padà, tó jẹ́ pé kì í ṣe pé wọ́n fẹ́ fi pamọ́, wípé wọ́n fẹ́ fi pamọ́ fáwọn èèyàn wípé ah, ẹni tẹ́ ń sọ yẹn kì í Jésù yẹn kì í ṣe èèyàn o, wọn ò ní kọ àwọn ìhìnrere mẹ́rin tó jẹ́ pé wọ́n wà á tẹnu mọ́ bí Jésù ṣe jẹ́ ènìyàn, tí wọ́n ó tẹnu mọ́ bí Jésù Kristi bó ṣe sùn, bébi ṣe ń pa, gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí èèyàn bó ṣe ṣẹlẹ̀ sí. Wọn ò ní sọ bẹ́ẹ̀ torí pé nǹkan tó fẹ́ ká gbàgbọ́ ni pé Ọlọ́run lẹ́ni yìí o. Nítorí náà wọ́n máa fìyẹn pamọ́. Ṣùgbọ́n torí pé wọn ò fi pamọ́, torí pé wọ́n kọ, ẹ̀yin náà wo àwọn nǹkan tí wọ́n kọ sílẹ̀. Wọ́n tó kọ sílẹ̀ pé Jésù Kristi nígbà tí àwọn tí ó tó ti tó àkókò tó fẹ́ kú, ó lọ sínú ọgbà Gẹ́símánì. Wọ́n tó kọ àdúrà tó ń gbà síbẹ̀ wípé ó ń sọ wípé, "Bàbá, jẹ́ kí aago yìí kó kọjá lórí mi," wípé ṣùgbọ́n ìfẹ́ ti ẹni ká ṣe o. Wọ́n fi hàn gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ wípé ó níṣẹ̀dá èèyàn ní bí wọ́n ní àwọn nǹkan tí wọ́n kọ sílẹ̀ ń bẹ̀. Ẹni tó bá jẹ́ wípé tó bá yẹ pé wọ́n fẹ́ ká gbàgbọ́ wípé Ọlọ́run nìkan ni, pé kì í ṣe èèyàn, tàbí bóyá áńgẹ́lì kan ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, sẹ́yìn pé wọ́n ní kọ gbogbo yẹn sílẹ̀? Àwọn nǹkan tó jẹ́ pé yóò jẹ́ ká rí gẹ́gẹ́ bí ènìyàn, wọn ò ní máa kọ sílẹ̀. A jẹ́ wípé bí Jésù ṣe jẹ́ ènìyàn yẹn, ó ṣe pàtàkì fún ìhìnrere Kristi gangan nìyẹn. Ó ṣe pàtàkì fún ìwàásù ìhìnrere, ó sì ṣe pàtàkì fún iṣẹ́ ìgbàlà. Nítorí náà, ẹ jẹ́ á wo ìwé Jòhánù kínní, Jòhánù kínní, Jòhánù kínní, First John, Jòhánù kínní orí ìkẹrin, Jòhánù kínní orí ìkẹrin. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹta. Ó ní gbogbo ẹ̀mí tí kò sì jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara kì í ṣe ti Ọlọ́run. Èyí sì ni ẹ̀mí asòdì sí Kristi náà tí ẹ̀yin ti gbọ́ pé ó ń bọ̀, àti nísinsìnyí ó ti dé sínú ayé. Ṣe rí nǹkan tí Jòhánù ń kọ yìí? Lẹ́ẹ̀kan sí, ìgbà wo ló ń kọ́? Ṣe rí ìgbà tó ń kọ́ ìwé Jòhánù kínní? Ṣe rí ìwé Jòhánù, ìwé Jòhánù, òyìnrere Jòhánù, Jòhánù kínní, Jòhánù kejì, Jòhánù kẹta àti ìwé Ìfihàn, àwọn ìwé tó yẹ pé Jòhánù ló kọ wọ́n, ó wà lára àwọn ìwé tó gbẹ̀yìn jù nínú Májẹ̀mú Tuntun nígbà tí a kọ wọ́n. Ní tá bá ń sọ nípa ìgbà tá a kọ àwọn ìwé, àwọn ìwé tó fẹ́ gbẹ̀yìn jù tán, àwọn ló gbẹ̀ tó ti gbẹ̀yìn jù, tó ti pẹ́, gbàgbọ́ ti bẹ̀rẹ̀, ó ti pẹ́ tán tó kọ àwọn ìwé yẹn. Síbẹ̀ Jòhánù ó ń kìlọ̀ fún àwọn èèyàn wípé gbogbo ẹnikẹ́ni tàbí ẹ̀míkẹ́mí tàbí ẹni tó bá ń wàásù tí ò bá ti tẹnu mọ́ wípé Jésù yìí pé èèyàn ni, wípé ó wá nípa ti ara, ó wá nípa ti ara túmọ̀ sí pé èèyàn ni, bá a ṣe mọ̀ mọ èèyàn wípé èèyàn ni, ó ní pé ẹ̀mí asòdì sí Kristi ni. Ìyẹn ni wípé a jẹ́ pé bí Jésù ṣe jẹ́ ènìyàn, ó ṣe pàtàkì fún ìwàásù ìyìnrere nìyẹn. Débi wípé Jòhánù láti máa tẹ̀ mọ́ àwọn èèyàn létí. Ìdí ẹ̀ ni wípé ní ayé ìgbà yẹn, nǹkan kan wà, ẹ̀kọ́ kan wà tó pé ní èdè Gẹ̀ẹ́sì, mi ò mọ̀ bí wọ́n ṣe ń sọ ní èdè Yorùbá, ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní Docetism. Docetism, ó ní ìgbàgbọ́ wípé Jésù ìṣe èèyàn. Ó lè má wọ́pọ̀ láyé ìgbà tiwa, ṣùgbọ́n ìgbà yẹn ní àsẹ́ńtúrì kínní, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kínní yìí ó wọ́pọ̀ gan. Ara àwọn ẹ̀kọ́ òdì tó sì gbilẹ̀ gidi gan ni, débi wípé Jòhánù láti fi sínú ìrere rẹ̀ wípé ẹni tó bá gba ẹ̀kọ́ yìí o, aṣòdì sí Kristi lẹ́nu yẹn.